Ṣé ọ̀rọ̀ ò mọ bọ́rọ̀ bọ̀ báyìí? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí i pé awuyewuye kan kọ́kọ́ wáyé kó tó di pé olóyè Ìgbòho wọ́n lọ sípínlẹ̀ Kwara. Ẹ mọ̀ pé ròyìn kan ti kọ́kọ́ jáde tí wọ́n ní Ìgbòho gbọ́dọ̀ wá o, pé gómìnà ìpínlẹ̀ Kwara ti ní kò gbọ́dọ̀ wá o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn bí ọjọ́ bíi mélòó, olóyè Ìgbòho padà lọ, tá a sì rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bí wọ́n ṣe káàkiri gbogbo àwọn ìlú táwọn ẹranko bandit tí wọ́n ń yọ lẹ́nu. Now, nǹkan míì tó ti jáde, àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Ìlọrin kìnnì kan Heritage, wọ́n ní àwọn ò fọlóyè Ìgbòho nípínlẹ̀ Kwara o, pàápàá jùlọ nílọrin. Ṣùgbọ́n tẹ́ bá wo ìrú ẹkùn tí wọ́n launch, ìlú Ìlọrin ni wọ́n ti launch ẹ̀. Ṣùgbọ́n fọ́nrán bẹ́ńbì tí màá fi hàn ẹ̀yin èèyàn, mo sì mọ̀ pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá ń bì, ọlọ́pọlọ pípé ní gbogbo wa. Ṣùgbọ́n ṣé àwa alájúlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti dahoro nífẹ̀ẹ́ ló dùn ní gbogbo ibi tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá ló pọ̀ jù nípínlẹ̀ Kwara. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló sì tún jẹ́ fẹ́mi pé a sì tún lè ráwọn èèyàn kan tí wọ́n tún jáde ní tí wọ́n sọ pé àwọn ò fẹ́ Ìgbòho. Ṣé kí àwọn èèyàn wa kankan máa pa wọ́n lọ náà ni? Because àwọn nǹkan kan wà tí ò yé mi. Bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa tó ara àwọn èèyàn kí wọ́n jáde ńgbà yẹn pé no solution, we have to find solution to it. Ṣùgbọ́n mò ń bọ̀ lórí apá abẹ yẹn, ìyẹn ìkan. Olóyè Ìgbòho tún sọ̀rọ̀, ẹ̀gbọ́n tó sọ ni, ó ní lọ́jọ́ táwọn DSS wá ká mi mọ́lé, mi ò kú ònú ilé yẹn o, inú ilé ni mo wà o. Bó kàn tiẹ̀ jẹ́ pé ìgbà tó di pé wọ́n tí ròbọ̀n ń dún, ẹ̀rù kọ́kọ́ fẹ́ ṣe bí ẹni bà mí, tèmi kan wò pé ṣé mi ní surrender ara mi, ṣùgbọ́n èmi kan ni mo gbọ́dọ̀ surrender. Kí ló ṣẹlẹ̀? Kí làwọn àlàyé tó lóye Ìgbòho ṣe lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ July 1st? Ẹ gbàgbé, àwọn nǹkan kan bẹ́ẹ̀ ń bì tí màá yànnàná fẹ́yìn èèyàn. Ẹlẹ́ẹ̀kẹta, ó ṣeé ṣe kẹ́ ẹ ti rí fọ́nrán ọmọléèwé kan ti Unijos táwọn akẹ́kọ̀ọ́ bíi ẹgbẹ́ ẹ̀ ṣe. Bí mo ṣe ní mo jọ́kùnrin tó, mi ò lè wo fọ́nrán yẹn o. Bí mo ṣe rí báyìí tí mo rí nǹkan tí wọ́n fojú arákùnrin yẹn rí, ah, ọkàn mi gbọgbẹ́, omi fẹ́ lè mọ bọ́ lójú mi, débi tí wọ́n sì na arákùnrin yẹn nà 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 títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti sọ̀rọ̀, wọ́n lọ́wọ́ ti ti àwọn èèyàn mẹ́ta, pàápàá jùlọ ọkùnrin tó gbé igi ńlá pọ́ńdó tí ń là mọ́ wọn, lọ́wọ́ ti tẹ̀. Kí làlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe? Kí ni ẹ̀sùn tí wọ́n fi kan arákùnrin yìí gan? Ó lágbára o. Wọ́n ló mú fóònù. Ṣé téèyàn bá wá mú fóònù, wọn ò gbọ́dọ̀ lọ fẹjú ẹ̀sùn lágọ̀ọ́ ọlọ́pàá? Ṣùgbọ́n bó lọ̀rọ̀ yẹn dé dúró, mo máa gbé yín débẹ̀. Èyí tó wá gbẹ̀yìn lórí ọ̀rọ̀ yìí, ṣé ẹ mọ̀ pé mo ní wọ́n jí adájọ́ kan gbé ń jò ní adájọ́? Bẹ́ẹ̀ ni, nígbà tí ń sọ̀rọ̀ yìí, àwọn tó jí adájọ́ gbé, àwọn bandits ọ̀daràn tó jí adájọ́ gbé, wọ́n ní 200 million làwọn fẹ́ gbà o káwọn tó lè fi adájọ́ lẹ̀ o. Kódà ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kọmíṣánná ọlọ́pàá wọ́n ti confirm ẹ̀, wọ́n ní 200 million ní o, kì í ṣe thousand ni wọ́n ń béèrè o. Wọ́n ní làwọn ó gbà káwọn ò tó fàdájọ́ lẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, mo kí yín, mo gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ lágbolé wa ń bí àràbà, mo kí yín. Bó lójú ọjọ́ ṣe rí, ẹ jẹ́ ká sáré ṣe léyìí lóní kánmọ́kánmọ́. Ẹ̀yin ojú tuntun náà, ẹ̀yin náà káàbọ̀ sí agbolé wa o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Ẹ rí wípé ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara, mi ò yínra mi, ojoojúmọ́ là ń pariwo, pàápàá jùlọ ní àwọn ìlú tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé gbogbo ibi tí àwọn bandits yẹn tí wọ́n ń wojú mọ́, àwọn ibi tó jẹ́lẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n ìdùnnú ṣubú láyọ̀ lẹ́nu bí ọjọ́ bíi mélòó kan yìí, nígbà tó lóyè Ìgbòho tí wọ́n gba ìpínlẹ̀ Kwara lọ. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, awuyewuye kan tí kọ́kọ́ wáyé tẹ́lẹ̀ tí wọ́n ní Ìgbòho gbọ́dọ̀ wá o, pé gómìnà ìpínlẹ̀ Kwara ti ní kò gbọ́dọ̀ wá o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, Ìgbòho ní kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Wọ́n padà lọ sí ìpínlẹ̀ Kwara, tá a sì rí bí wọ́n ṣe ń tìlú kan bọ́ sílùú kan, tìlú kan bọ́ sílùú kan lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n padà fi ẹgbẹ́ ìrù ẹkùn, ìyẹn security network, lọ́lẹ̀ nípínlẹ̀ Kwara, tí gbogbo aráàlú ń dùn pé ah, ọlọ́mọ ṣeun pé àwọn ò tó máa fẹ̀dọ̀ lórí òróǹro. Ayọ̀ yìí làwọn èèyàn ń yọ̀ kó tó di pé fọ́nrán kan jáde. Ẹ wo fọ́nrán yìí, ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn kẹ́ ẹ ti rí i. Tẹ́ bá wo àwọn alàgbà méjì tẹ́ ń wo, ẹ rí i pé agbẹjọ́rò ni wọ́n, wọ́n sì jẹ́ àwọn agbẹjọ́rò tí wọ́n mọ̀ dáadáa nílùú Ìlọrin. Ṣùgbọ́n tẹ́ bá wo interview èyí tí wọ́n ṣe fún wọn, N tó jẹ́ kókó bẹ̀ ni wípé wọ́n láwọn ò fẹ́ Ìgbòho nílọrin, pàápàá jùlọ ìpínlẹ̀ Kwara. Now, tá bá ní ká wo ohun tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, ó jẹ́ nǹkan tó bà nínú jẹ́. Ẹ rí wípé tẹ bá wà àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, ọ̀pọ̀lọpọ̀ ìlú tó ti tú, táwọn èèyàn ti kú òun bẹ́ẹ̀ látàrí wípé àwọn ẹranko bandit wọn jẹ́ káwọn èèyàn ó fẹ̀dọ̀ lórí òróǹro, kì í ṣe díẹ̀. Now, inú ìbẹ̀rù bojo yìí lọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fi fìlú wọn sílẹ̀. Ṣùgbọ́n páàkàtí ẹ̀ tó wá rí èèyàn kan tó lóun fẹ́ wá, ó sì gbìyànjú, ó lọ. Gbogbo inú àwọn bàbá bàbá yẹn nínú wọn ń dùn, pàápàá jùlọ àwọn aráàlú. Ṣùgbọ́n ìjọ lójú ló wá tún á jẹ́ fún mi. Ṣé nínú ká sọ wípé à ń protect heritage, because tí ò bá ṣe èèyàn lù, kí lẹ heritage tá a fẹ́ protect? Ẹ wá mọ̀ gbọ́ o, kí lẹ̀.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Tí wọ́n fi kan Olóyè Ìgbòho, wọ́n ní Olóyè Ìgbòho ló champion Yorùbá Nation, pé nígbà yẹn wọ́n tún ní Olóyè Ìgbòho sọ wípé àwọn fẹ́ wá gba, àwọn fẹ́ wá lé ọba Ìlọrin, àwọn fẹ́ fọba Yorùbá jẹ nílọrin. Now, let's just be sincere with ourselves pẹ̀lú ohun tó wà nílẹ̀ yìí. Sọ̀rọ̀ à ń jọba àjọba ló wà nílẹ̀ yìí sìn. Àlọ́rọ̀ ká dáàbò bo àwọn èèyàn wa. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ti ń tú, àwọn ancestral land, àwọn èèyàn ti ṣe kí ni, wọ́n ti kú òun bẹ́ẹ̀ látàrí ìkọlù àwọn ẹranko bandits. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó jọ mí lójú, bó kàn tẹ̀yẹ pé àwọn bàbá tó sọ̀rọ̀, àwọn alàgbà tó sọ̀rọ̀ yẹn, wọ́n ti sọ, wọ́n láwọn ò gbẹnusọ fún ìlú Ìlọrin, àwọn ń gbẹnusọ fún organisation tàwọn, foundation tàwọn, kínní kan Ìlọrin Heritage, wọ́n lòun làwọn ń gbẹnusọ fún, pé àwọn ó dẹ̀ gbé press release wọn, bóyá press release ni báwọn ó gbé jáde tó bá yá. Ṣùgbọ́n nǹkan kan tó yẹ kí gbogbo àwọn èèyàn wọ̀nyí kí wọ́n mọ̀ ní wípé tẹ́ ẹ bá wo ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn, ẹ lọ gbogbo ibi tí wọ́n ti ń operate, ẹ máa rí wípé nǹkan kan tí mo fi tó jẹ́ pé inú mi fi dùn sí ẹgbẹ́ yẹn ni wípé ẹ máa rí pé kì í ṣe pé wọ́n ń dá ṣe, ó túmọ̀ sí wípé ìjọba àpapọ̀ fọwọ́ sí i. Torí tíjọba àpapọ̀ ò bá fọwọ́ sí i, ẹ ní máa rí àwọn ikọ̀ IRT, àwọn ikọ̀ tó wá látọ̀ ọ́fíìsì Inspector General of Police láti ìlú Àbújá. If you see them, ẹ máa rí pé gbogbo ibikíbi tí wọ́n bá ti ń operate, all of them are working together. Léléyìí tó túmọ̀ sí wípé ìjọba ṣe kí ni, ìjọba fòǹtẹ̀ lu ẹgbẹ́ yẹn. Now, èmi fẹ́ lè sọ, tí wọ́n bá ní kán má lọ lọrin, kán má lọ lọrin, ṣùgbọ́n gbèmí ní gbogbo àwọn baba ńlá àwọn ìlú tó kù kí wọ́n lọ bẹ̀. Abẹ́ ẹ̀ rí pé gbogbo àwọn ẹ kíní kan, ah, mo ti gbàgbé orúkọ ìlú yìí. Ẹ mọ iye ìlú tó ti tú mẹ̀ yẹn táwọn èèyàn tó lórí ẹni tí ń lọ lú wọn mọ́ ni. Ṣé àwa máa wòran? Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ọjà. Àwọn ìlú tí wàhálà dé bá, táwọn bandits ò jẹ́ kí wọ́n gbádùn, tìdùnnú àtayọ̀ ni wọ́n fi gbàgbó o. Ẹ tó bá ní kán má dé lọrin, èmi ò fẹ́. Tó bá ní kán má dé bẹ̀, ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ni? Tí gómìnà ò bá fọwọ́ sí, ṣé Ìgbòho máa lọ síbẹ̀ ni? Sọ̀rọ̀ pé à ń jàjà kinní kan, àjàjà kinní kan ló wà ńlẹ̀ ni. Àlọ́rọ̀ pé a fẹ́ dáàbò bo ẹ̀mí àti dúkìá. Mo dẹ̀ inú mi dẹ̀ dùn sí àwọn èdè kan tó lóye Ìgbòho ń pè wípé kì.
Ìbáà jẹ́ Yorùbá ló lẹ̀dí àpò pọ̀ máwọn bandit tí wọ́n jọ ń ṣiṣẹ́ ẹbí, gbogbo wọn ni wọ́n fi mú fínú òfin. Olóyè Ìgbòho dẹ̀ ti sọ̀rọ̀ yìí several times pé ọ̀rọ̀ pé bóyá ẹ̀yà kan là ń bá jà kọ́ lélẹ̀, àbẹ́yà jà, àwọn ọ̀daràn tí ń bẹ nínú ìran kọ̀ọ̀kan òun là ń bá jà. Tá bá wo gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n wá ń sọ yìí, ṣó wá fẹ́ ẹ get bí ìgbà tó jẹ́ wípé ẹ̀yin èèyàn tẹ̀ ń bẹ́ ń bì, bí ìgbà tó jẹ́ pé àkànfẹ́ mọ́ mátamọ́ mátamọ́, bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tèmi. Ẹ wo iye ẹ̀mí tó ti ṣòfò nípínlẹ̀ Kwara. Àwọn kan sì tún wà lọ́dà ní àhámọ́ àwọn ẹranko yìí tó jí wọn kó látijọ́ yìí. Gbogbo àwọn ẹgbẹ́ tó máa ń jáde tó máa ń sọ pé àwọn ò fẹ́ Ìgbòho, àwọn ò ṣe kinní kan yìí, kí ni ipa tí wọ́n ti kó? Ìbéèrè tá a máa bira wa léèrè nìyẹn. Ipa wo ni wọ́n ti kó láti jẹ́ kí òpin dé bá bí wọ́n ṣe ń lọ ń bá àwọn èèyàn wa tí wọ́n ń jí wọn gbé? Ìjọ́ wo nìyẹn lọ́ba aláyé kan kú? Ọba aláyé ó kú sọ́dọ̀ àwọn ẹranko yìí. Gbogbo àwọn ẹgbẹ́ yìí, bo ni wọ́n wà ńgbà yẹn? Kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé? Àtúnwá rọmọ Yorùbá akọni tó ṣe tán. Àwọn kan tó wá ní àwọn ò ní jẹ́ kó wá sí ìpínlẹ̀ Kwara. No now, ìpínlẹ̀ Kwara belongs to gbogbo wa. Èmi tí mò ń sọ̀rọ̀, ọmọ Kwara ni mí. Àwa ni mọ̀ wòlú wa kó dahoro. Ìlú tó bá ti ní kán mọ̀ dé lu àwọn, kán mọ̀ dé bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ibi táwọn ìlú tó bá fààyè gbà wọ́n, ẹ lọ bẹ́ẹ̀, ẹ protect wọn. Ọ̀rọ̀ tí wọ́n sì sọ, mo di ọ̀rọ̀ yẹn mú wípé ọ̀rọ̀ pa ń bá ẹ̀yà kan jà kọ́ leléyìí, àwọn ọ̀daràn la wá dojúkọ. Ọ̀rọ̀ ìjà ẹlẹ́yàmẹ̀yà kọ́ yìí, eléyìí sì sọ̀rọ̀ òṣèlú. Inú mi sì dùn sọ̀rọ̀ yìí wípé ìjọba àpapọ̀ fọwọ́ sí, torí tíjọba àpapọ̀ bá fọwọ́ sí, ẹ ní máa rí àwọn ọlọ́pàá láti ọ́fíìsì Inspector General of Police kí wọ́n máa tẹ̀lé wọn, gbogbo operation tí wọ́n jọ ń ṣe kí wọ́n jọ máa ṣe. Ìyẹn ìkan. Now, ẹlẹ́ẹ̀kejì, òótọ́ ọ̀rọ̀ tó pamọ́ tipẹ́tipẹ́ lórí ìkọlù tó ṣẹlẹ̀ sólóyè Ìgbòho sọ́dún 2021 kọ́ nìyẹn, nígbà táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n lọ kọlù olóyè Ìgbòho lọ́jọ́ kìíní oṣù kìíní. Olóyè Ìgbòho ti ṣàlàyé ọ̀rọ̀. Ó ní lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, àwọn kan gbàgbọ́ wípé òun ságbẹ̀yìn kùlé ni, àwọn kan ní òun dẹ ọ̀fẹ́ ni, àwọn kan ní oríṣiríṣi ọ̀rọ̀, àwọn kan kankan tiẹ̀ sọ, wọ́n ní òun ju ọwọ́ lẹ̀, oríṣiríṣi rumour ló sà ti jáde. Olóyè Ìgbòho wá padà finally sọ̀rọ̀ wípé n tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, gbogbo bí wọ́n ṣe ń ṣe gbogbo tí wọ́n ṣe lòun wà ńbẹ̀ tó ń rí wọn, ṣùgbọ́n wọn rí òun. Ó lóun ò ságbẹ̀yìn ilé jáde, ṣùgbọ́n Ọlọ́run Ọba Olódùmarè ló kó yan. Ó ní kódà ìgbà tó di pé wọ́n ró lóńgbò tí wọ́n rò pé òun ló ń do lóńgbò, tó di pé wọ́n mú lóńgbò, wọ́n pa lóńgbò, gbogbo ẹ̀ ló ń rí. Bí wọ́n tún ṣe pé ó ní Olóyè Ìgbòho kàn tiẹ̀ pèdè kan láàrin yẹn, ó ní fake fake herbalist. Ó ní bí wọ́n ṣe pé babaláwo yẹn wọlé tí ń pògèdè tí ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló ń rí tí wọ́n rò wípé ṣùgbọ́n òun wà nù ilé, ṣùgbọ́n wọn ò mọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbàgbọ́ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún yẹn ń gbà yẹn pé Olóyè Ìgbòho gba ó fo fence jáde, ṣùgbọ́n ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí ń ló sọ̀rọ̀ yìí. Ó lóun ò sá jáde o. Bó kàn tiẹ̀ jẹ́ pé ó dé level kan, ẹ̀rù kọ́kọ́ bá òun. Ó dé level kan, ẹ̀mí kan tó sọ pé jẹ́ ń jọwọ́lẹ̀ fáwọn people yìí jàre kí n máa tẹ̀lé wọn lọ, ṣùgbọ́n ẹ̀mí kan tó sọ pé má ṣe bẹ́ẹ̀. Olóyè Ìgbòho wá pèdè kan pé gbogbo ohun tí wọ́n wá ṣe ń bẹ̀ yẹn lọ́jọ́ yẹn, èyàn ó ti mọ̀ pé n tí wọ́n gbé wá ni wípé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ mú ẹ̀mí olódì òun lọ, ṣùgbọ́n Ọlọ́run Ọba Olódùmarè ó pa mọ́. Àlàyé tó lóyè Ìgbòho ṣe láàrin ibẹ̀ yẹn láti clarify àwọn nǹkan kan lórí apá abẹ yẹn, òun nìyẹn. Now, ẹ wá wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní Unijos. Fọ́nrán yẹn ò ṣeé fi hàn. Àwọn platform tá à ń lò yìí, wọn ò ní fààyè gbà, torí ó bà nínú jẹ́, ó bà nínú jẹ́. Níbi tó júdẹ̀ làdé yìí, àwọn tí wọ́n pera wọn ní student tí wọ́n lọ ń kẹ́kọ̀ọ́, tó yẹ pé tá a bá rí àwọn èèyàn kan tí wọ́n fẹ́ fìyà jẹ èèyàn, tó yẹ pé àwa náà ló yẹ ká dìde, àwọn gangan ni wọ́n wá mú student ẹgbẹ́ wọn. Ẹ̀gbọ́n tí wọ́n ló ṣe ni wọ́n ló jí iPhone 12, iPhone 12 náà ló jí o. Tẹ́ bá rí bí wọ́n ṣe fìyà jẹ arákùnrin yẹn, ah, ṣẹ́rí níbi tí kinní yẹn bà mí nú jẹ́ dé, mi ò lè wò ó. Bí mo ṣe ní mo jọ́kùnrin tó, no, I was like, ah, sọ́mọ èèyàn ni wọ́n ń ṣe báyìí? Kí ni ìbá ṣe? Kí ni ìbá ṣe tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀?
A gbọ́dọ̀ fìdájọ́ sọ́wọ́ ara wa. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ń bẹ, ẹ̀ mú lọ́bẹ̀. Wọ́n dẹ̀ tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀. Wọ́n dẹ̀ alẹ́ mi gan rí, ẹ̀rù bà mí pé sọ́mi èèyàn ni wọ́n ń ṣe báyìí. Àfìgbà tárákùnrin yẹn tó gbẹ̀mí mi. Now, iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti wá sọ̀rọ̀ báyìí. Wọ́n ní kódà lẹ́yìn ìgbà tí wọ́n fìyà jẹ arákùnrin yẹn tó, gbogbo àwọn àṣírí tí investigation ti bẹ̀rẹ̀ báyìí, ó ní wípé arákùnrin yẹn, ó ní wọ́n pe orúkọ ẹ̀ ní Ibrahim Mbaya. Kódà ọmọ ọdún 25 ni wọ́n pè é. Ó sì jẹ́ kan nínú àwọn akẹ́kọ̀ọ́ tí ó wà ní Unijos. Kódà ọjọ́ tán níṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, wọ́n ló lọ sùn lé, pé kì í ṣe inú campus ló sùn, pé outside the hostel ló lọ sùn, ilé ọ̀rẹ́ ẹ̀ kan ló lọ sùn. Wípé ilé ọ̀rẹ́ ẹ̀ tó lọ sùn yìí, tó délé, lọ̀rẹ́ ẹ̀ náà bá dé pé àwọn mú fóònù lọ, pé àwọn méjèèjì náà dẹ̀ làwọn jọ wà nulẹ̀. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá yìí nìyẹn, pé bàbá yìí dẹ̀ sọ pé òun ò mú fóònù sẹ́, pé bọ̀ wọn jẹ́ ó sọ̀rọ̀. Bí wọ́n ṣe ń nà ni wọ́n ń gbégi tí wọ́n ń là mọ́. Ṣé wàá rí nínà tí wọ́n ń nà, tí wọ́n ń ṣe oríṣiríṣi fún yìí, kì í ṣẹ̀ṣẹ̀ ju díẹ̀ o, ó ju wákàtí kan lọ tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, kó tó wá di pé lẹ́yìn ọ̀rẹ́ yìí, ẹ̀mí ọmọ yẹn ò gbé mọ́. Gbàrà tí wọ́n lẹ́mìí bọ́ lẹ́nu ẹ̀, làwọn náà bá ṣe kíni náà, wọ́n á sá gbìyànjú, wọn kọ́kọ́ pe nọ́ọ̀sì, kí nọ́ọ̀sì wá bá àwọn exam ẹ̀, tí nọ́ọ̀sì ti sọ fún wọn pé arákùnrin ṣe kíni, ó ti lọ o. Kó tó wá di pọ́n gangan wá gbé lọ sí teaching hospital, pé gbígbé lọ tí wọ́n gbé lọ sí teaching hospital, àwọn fẹ́ máa ṣe bí ìgbà tẹ́ pé nǹkan kan ló ṣẹlẹ̀ sí, kó tó di pé èèyàn kan ló wá lọ ṣòfófó fáwọn ọlọ́pàá pé arákùnrin kan ń bẹ tí wọ́n gbé wá o, kódà ọmọléèwé ni, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀, kó tó di pé àwọn ọlọ́pàá sáré pàkìtì mọ́ra tí wọ́n wá wá bẹ̀ kí wọ́n tó rí arákùnrin ọ̀hún bí wọ́n ṣe ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí ẹni tí ó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Jos tí wọ́n sọ, wọ́n ní wọ́n ti mú àwọn èèyàn mẹ́ta o. Kódà pàápàá jùlọ, wọ́n ní kan bẹnu wọn. Ẹ jẹ́ ń dárúkọ àwọn èèyàn tí wọ́n mú. Orúkọ agbẹnusọ ọlọ́pàá tó sọ̀rọ̀ ní Alfred Alebo. Now, àwọn èèyàn tí wọ́n wá ní wọ́n mú lórí ọ̀rọ̀ yìí, àwọn mẹ́ta ni. Ìṣẹ̀lẹ̀ yìí gan ní nǹkan bí ọwọ́ aago 11:30 alẹ́ ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn ni wọ́n wá fi tó àwọn létí lágọ̀ọ́ ọlọ́pàá, táwọn sì sáré ṣe kínni, táwọn sáré pàkìtì mọ́ra wípé no, àwọn gbọ́dọ̀ débẹ̀. Báwọn dẹ̀ ṣe débẹ̀ làwọn rí i pé ń tòótọ́ o, arákùnrin yẹn ó ti ṣe kínni, ó ti dèrò ọ̀run. Àwọn tí wọ́n wá ní wọ́n mú lórí ọ̀rọ̀ yẹn ẹ ò tí wọ́n fìyà jẹ arákùnrin yẹn títí tó fi di wípé ó gbẹ̀mí mì, ibẹ̀ láti rí Rinji Fuwandi, wọ́n lòun tiẹ̀ ọmọ ọdún 25 ni. Emmanuel New Year, ọmọ 30 ọdún lòun tiẹ̀. Bákan náà ni wọ́n tún sọ wípé wọ́n rí Nesemka Vianji, ìyẹn náà tún jẹ́ ọmọ ọdún 22. Wọ́n láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ti mú. Kódà wọ́n ní ìwádìí sì ń lọ sí i pé gbogbo àwọn yòókù tí wọ́n jọ lọ́wọ́, gbogbo wọn pátápátá ni wọ́n mú. Ṣùgbọ́n tó wá dùn mí ni wípé arákùnrin, wọ́n ròyìn pé ọmọ jẹ́jẹ́ ni, baker, iṣẹ́ baker wọ́n ló ń ṣe baker, pé kódà ó tún jẹ́ kan nínú àwọn tó ń ṣe modeling, ẹ̀ mọ̀ àwọn tó ń ṣe modeling ọkùnrin. Kódà wọ́n ní competition kan wà recently tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí, tó yẹ pé nínú àwọn 30 àkọ́kọ́ tí àwọn organizer event yẹn tí wọ́n gbé orúkọ wọn jáde, wọ́n ló wà nínú àwọn 30 àkọ́kọ́ pé ó ṣe dáadáa. Ẹ wá wò ó sìn, wọ́n gé ẹ̀mí ẹ̀ kúrú torí kíni? Torí iPhone 12. Ẹ̀kọ́ rèé fún gbogbo aráàlú: tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ á máa fìdájọ́ sọ́wọ́ ara wa. Ẹ wo just young guy, ẹ wo bí wọ́n ṣe ṣe fọ́nrán yẹn, ò ṣe é wò. Picture bọ̀bọ́ yẹn lẹ̀ ń wò yìí náà, very handsome boy, very handsome guy. Ẹ wo oríṣiríṣi nǹkan tí wọ́n tójú ẹ go through lórí fóònù. Ó lágbára o. A máa bẹ ẹ̀yin ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe iṣẹ́ ìwádìí tó dájú lórí ọ̀rọ̀ yìí, kí gbogbo àwọn tó lọ́wọ́ nú ọ̀rọ̀ yìí kí wọ́n fojú winá òfin. Bí tọlọ́pàá ṣe ṣẹlẹ̀ náà ní ṣé Rivers náà ní jò ní kọ́ ní ẹ̀ àkókò gbọ́ nǹkan kan mọ́ lórí ìyẹn. Ọlọ́pàá náà tí yẹn náà gbébọn, tí wọ́n ní wọ́n bá bọn lọ́wọ́ ọmọ yẹn, tí wọ́n àti ìgbìmọ̀ bí tọ́rọ̀ yẹn náà tó dojú kọ ń sìn. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ò kàn tí ẹ kó máa ṣẹlẹ̀ á dẹ̀ ṣẹlẹ̀. Ìyẹn náà lápá abẹ yẹn náà. Èyí tí mo fẹ́ fi gbẹ̀yìn ẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, mo fún wa ní ìròyìn kan níbi ọjọ́ bíi 3 sẹ́yìn wípé wọ́n jí adájọ́ ilé ẹjọ́ gíga kan gbé. Ṣé ẹ rántí, ẹ̀yin èèyàn? Bẹ́ẹ̀ bá sì rántí, ẹ jẹ́ rán yín létí, kò léèwọ̀. Adájọ́ ilé ẹjọ́ gíga yìí, òun ni wọ́n jí gbé. Wọ́n ní bàbá lọ ìpàdé, ìpàdé tó lọ tó dé, Ó dọwọ́ òru làwọn kìíní ìyáde ẹni tó fáwọn pípì yìí lọ́wọ́ ó ti dé o, àmọ́ ṣùgbọ́n adájọ́ yìí tí wọ́n sì jí gbé òní wọ́n porúkọ ẹ̀ ní Justice Farouk Hasan Bunza. Àwọn tí wọ́n wá jí gbé, wọ́n ní wọ́n ti kàn sáwọn ẹbí o, wọ́n sì ti kàn sí registrar High Court nílùú Àbújá wípé ó yá o, ọ̀rọ̀ ti dé ibi táwọn ń lọ o, pé owó làwọn ń fẹ́ o, 200 million sì làwọn ó gbà káwọn tó fi Justice Hasan lẹ̀. Ẹni tó wá jẹ́ kọmíṣánná ọlọ́pàá, òun náà confirm ọ̀rọ̀ yẹn wípé àwọn ẹbí sọ fáwọn o wípé wọ́n ti ṣe kíni, wọ́n ti contact àwọn. Ìyẹn kọmíṣánná ọlọ́pàá Umar Mohammed Hadejia, ó sọ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn tó ń bá wọn sọ̀rọ̀. Ó wá sọ, ó ní ṣùgbọ́n pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ, gbogbo ohun tí àwọn lè ṣe làwọn ń ṣe báyìí. Kódà pé gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò lóríṣiríṣi wọ́n ń bẹ nínú igbó, àtàwọn ọlọ́pàá ni, àtàwọn ọmọ ogun ni, àwọn vigilante ni, pé gbogbo àwọn ibi tó àwọn wò pé ó ṣeé ṣe kí wọ́n gbà sá lọ, pé gbogbo ibẹ̀ náà làwọn ti dí báyìí, pé àwọn ń ṣiṣẹ́ ní kíkankíkan láti lè rí adájọ́ ìgbàlẹ̀. Ẹ̀yin náà ẹ wo ohun tó ṣẹlẹ̀, kọ́lọ́n kó wọn kó ayọ̀ ni. Ẹ wo ti Kaduna náà, ti Southern Kaduna, ìyẹn náà burú jáì. Tẹ bá rí bí wọ́n ṣe ṣe àwọn èèyàn, ah, ibi tí ìlú yìí ń lọ, I don't know. Àwọn èèyàn kan tí ẹ̀ wá lójú àánú mọ́, kò sẹ́rí ọkàn mọ́, kò sí bẹ̀rù Ọlọ́run mọ́, èèyàn bí ẹlẹ́ran ara ti yín. Ah, tẹ bá tún rí Southern Kaduna yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí. Àwọn bí 30 náà ni wọ́n tún rán lọ sọ́run bẹ̀ yẹn o. Ìtàjẹ̀sílẹ̀ wa pọ̀ lóríṣiríṣi, aláìṣẹ̀, àwọn ọmọ kéékèèké tí ó mọ̀ nǹkan kan. Ẹ̀rù ìlú yìí bà mí o. Ṣé inú Ọlọ́run dùn sáà ṣé n tó ń ṣẹlẹ̀ ń lu yìí? Just look at it. Ṣùgbọ́n àdúrà tèmi fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti èmi àtẹ̀yin ni wípé lágbára Ọlọ́run, orí wa ò ní gbàbọ̀dé o, a sì ní lùgbàdì láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n gbogbo kíbi tá a wà, ẹ̀jẹ̀ àṣẹ jẹ́jẹ́, ààbò Ọlọ́run yóò mọ̀ dájú lórí wa. Àwọn eléyìí ni mo rí tí mo ní wò pé ká mú eléyìí wá fún yín. Bàbá tó ṣe rí nǹkan míì, àkókò tún gbìyànjú ká tó mú wá fẹ́yìn ẹ̀yìn wa. Ṣùgbọ́n fún tíṣà yìí, ẹ̀yẹn já ọ̀rá fi mọ́ báyìí. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.